Nígbà tó lọ wá sọjọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Nígbà tó lọ wá sọjọ́ mímọ́ kalẹ̀ pẹ̀lú àwọn ogun ọ̀run mímọ́. Olúwa jẹ́ ká mọ̀ wípé ìjọ mímọ́ yìí tìrẹ ni. Káwa lè forí ayọ̀ yìn àwọn ogun ọ̀run mímọ́. Ẹ̀yọ̀, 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 ẹ̀yin bàbá pẹ̀lú ìfẹ́ mímọ́. Hallelujah.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀, ẹ dára sí wa. Ìgbà tí a kò mí níjẹjọ, a fi yín síwájú, a dẹ̀ fi ara wa lé lọ pé a tún padà sí yìí irú ọjọ́ òní. A dúpẹ́ nítorí pé ẹ fún wa lóore ọ̀fẹ́ yìí. A gbé yín ga nítorí pé ẹ pọ̀ láàánú, olóore ní, olùfẹ́ gbogbo ènìyàn ní, pàápàá àwọn tó ń sìn yín. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ fi wá sílẹ̀, ẹ kọ̀ wá sílẹ̀, ẹ jẹ́ kí ìjì tàbí ogun ayé borí wa. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà láàárọ̀ yìí pé gbogbo igi tí ẹ gbìn sínú ayé àwọn èèyàn yìí, tí èṣù gbìn, tí ọ̀tá gbìn, tí ẹ̀mí àìmọ́ gbìn, tí ẹ̀ṣẹ̀ gbìn lénìí, ẹ fà wọ́n tú tí gbòǹgbò tí gbòǹgbò lórúkọ Jésù. Igi àìsàn, igi ìpọ́njú, igi ojú kan, igi àìní tán gbìn sínú ayé ẹnikẹ́ni bí láàárọ̀ yìí, bàbá, ẹ fà tú tí gbòǹgbò tí gbòǹgbò lórúkọ Jésù. Ọ̀yá, igi ayọ̀, ẹ lọ sínú ayé wa. Ògo ní forúkọ yín, torí pé àgbàrá lórúkọ Jésù Olúwa wa. Mo kí wa káàbọ̀ sí ọjọ́ ìsinmi mímọ́ yìí.
I welcome everyone into Sunday program of today.
Mo gbàdúrà pé ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn á rí gbà lórúkọ Jésù.
My prayer for every one of us that support and help will arise for each one of us.
Lónìí, mo bá yín sọ̀rọ̀ lórí ojúṣe ńlá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Our topic of today is our great responsibility to Almighty God.
Ojúṣe ńlá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
Great responsibility as a child of God.
Àwọn wo náà ń pè lọ́mọ Ọlọ́run?
Who are the children of God?
Àwọn tí wọ́n mọ̀ pé Ọlọ́run ń bẹ láàyè.
Those who that believe that God is liveth.
Àwọn wo náà ń pè ní ọmọ Ọlọ́run?
Who are the children of God?
Àwọn tó nígbàgbọ́ nínú Ọlọ́run tí a fojú rí.
Those who that have faith in God.
Nínú Ọlọ́run tí a fojú rí.
The God that we did not see.
Àwọn wo náà ń pè ní ọmọ Ọlọ́run?
Who are the children of God?
Àwọn tó nífẹ̀ẹ́ òtítọ́ àtòdodo.
Those who love righteousness and truth.
Àwọn wo náà ń pè ní ọmọ Ọlọ́run?
Who are the children of God?
Àwọn tí wọ́n ti ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Those who that repent from their sin.
Àwọn tí a ti gbàlà, tí a ti yà sọ́tọ̀, tí a ti sọ di mímọ́.
Those who that accommodate as the children of God that has been sanctified also.
Ṣùgbọ́n kí ni ojúṣe ọmọ Ọlọ́run fún Ọlọ́run fún rẹ̀?
What is the responsibility of the children of God for God?
Kí ni ojúṣe onígbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Kí ni ojúṣe rẹ̀?
What is the responsibility of Christian to Almighty God?
Àwọn onígbàgbọ́ tòde òní,
Today's believer,
wọn ò mọ ojúṣe wọn fún Ọlọ́run.
they don't know their responsibility for God.
Wọn ò ní ojúṣe fún Ọlọ́run.
They have no responsibility for God.
Ṣùgbọ́n láàárọ̀ yìí, màá bá yín sọ̀rọ̀ lórí ojúṣe yín fún Ọlọ́run.
Today, I will discuss to you your responsibility to God.
Kò sí ẹnikẹ́ni tó wà láyé tí Ọlọ́run kò fún ní ojúṣe kan.
Nobody in this earth God has never given a responsibility to,
Àfi tí a bá fẹ́ ṣe é bó ṣe yẹ ká ṣe é.
unless if
Ẹ jẹ́ Kólósè orí 3.
Let's turn our Bible to Colossians chapter 3.
Kólósè orí 3.
Colossians chapter 3,
Ìwọ wo ẹsẹ̀ 21.
verse 21.
Kólósè orí 3, ẹsẹ̀ 21.
Colossians chapter 3, verse 21.
Ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, kí wọn kí ó má bàa rẹ̀wẹ̀sì.
Fathers, provoke not your children to anger, lest they be discouraged.
Ẹ̀yin ọmọ ọ̀dọ̀, ẹ gbọ́ ti àwọn olúwa yín nípa ti ara ní ohun gbogbo.
Servants, obey in all things your masters according to the flesh, not with eye service as men pleaser, but in singleness of heart, fearing of God.
Kì í sì ṣe ní àrójúṣe bí àwọn aláṣewù ènìyàn.
Not eye service as men pleasers, but singleness of heart, fearing God.
Ṣùgbọ́n ní tòótọ́ nínú, ní ìbẹ̀rù Ọlọ́run.
And whatsoever ye do, do it heartily as to the Lord and not unto men.
23. Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn sí gẹ́gẹ́ bí fún Olúwa, kì í ṣe sí fún ènìyàn.
And whatsoever you do, do it heartily as to the Lord and not unto men.
Kí ẹ sì mọ̀ pé lọ́wọ́ Olúwa ni ẹ̀yin ó ti gba èrè ogún, nítorí ẹ̀yin ń sin Olúwa Kristi. Ṣùgbọ́n kí ẹnikẹ́ni tí ó bá ń ṣe olódodo yóò gbà á padà nítorí àìṣòdodo. Ẹnikẹ́ni tí bá ń ṣe aláìṣòdodo yóò gbà á padà nítorí àìṣòdodo náà tí ó ń ṣe, kò sì sí ojúsàájú ènìyàn.
Knowing that of the Lord ye shall receive the reward of the inheritance, for ye serve the Lord Christ. But he that doeth wrong shall receive for the wrong which he hath done, and there is no respect of persons.
Olúwa ó fẹ́ pè wá níjà ní èní fún iṣẹ́ tí a yàn wá sí.
God is ready to challenge every one of us to our great assignment
gẹ́gẹ́ bí onígbàgbọ́.
As a believer.
Àwọn onígbàgbọ́ ò ní ojúṣe kankan fún Ọlọ́run mọ́.
But some believer has no responsibility for God any longer.
Ṣùgbọ́n orúkọ tí wọ́n ń pera wọn ni pé onígbàgbọ́ làwọn.
But they call themselves Christian.
Ṣùgbọ́n nípa iṣẹ́ ọwọ́ wọn, a ò rí wọn bí onígbàgbọ́.
But their own doings, we did not see them as a Christian.
Nípa ìwà wọn, ìṣe wọn, ọ̀rọ̀ wọn, a ò rí wọn bí onígbàgbọ́.
By their attitude, we did not see them as a Christian.
Ṣùgbọ́n ibikíbi tí wọ́n bá ti dé,
Ṣùgbọ́n anywhere they are,
wọ́n á ní onígbàgbọ́ làwọn.
They will say, "I'm a Christian."
Tí ẹ bá bi wọ́n pé kí ló tó fi jẹ́ onígbàgbọ́,
If you ask them,
wọ́n á ní àwọn ń lọ sí church ní gbogbo ìgbà.
If you ask them, "How sure are you a Christian?" They will say, "I'm normally going to church."
Ṣùgbọ́n wọn ò gba Kristi, ṣùgbọ́n wọ́n gba ìjọ.
They did not accept Christ, but they believe church.
Wọ́n nífẹ̀ẹ́ ìjọ, wọn ò nífẹ̀ẹ́ Kristi.
They love church, but they don't love Christ.
Wọ́n nífẹ̀ẹ́ sí Olúwa, but wọn ò nífẹ̀ẹ́ Jésù fúnra ẹ̀.
They love the word of God, but they did not love Christ.
Wọ́n á ní onígbàgbọ́ làwọn.
They will say, "I'm a Christian."
Àwọn wo lónígbàgbọ́?
Who are the Christian?
Ẹni tí a pè sí ọ̀nà tóóró tó dẹ̀ ń tọ ọ̀nà tóóró.
Those who that are called unto a narrow way, that follow the narrow way accordingly.
Ẹni tí a pè sínú ìgbàlà tó dẹ̀ ń tọ ọ̀nà ìgbàlà.
Those who that call unto salvation, that follow salvation squarely.
Ẹni tí a pè sí ọ̀nà ìfẹ́ tó dẹ̀ ń tọ ọ̀nà ìfẹ́.
Those who that call to agape way, that follow the way also.
Ẹni tó ní ìrètí pé òun fẹ́ dọ̀run níkẹyìn ayé.
Those who that hope in the Lord that they want to inherit the kingdom after everything.
Àwọn ni à ń sọ nípa ojúṣe wọn fún ẹni tó dá wọn lénìí.
These are the people we are taught discussing about their responsibility to the person that creates them.
Jẹ́ ká wo ìwé Jòhánù.
Turn your Bible to John.
Ìhìnrere Jòhánù orí 3, ẹsẹ̀ 1. Ìhìnrere Jòhánù orí 3, ẹsẹ̀ 1.
John chapter 3, verse 1.
Ọkùnrin kan wà nínú àwọn Farisí tí a ń pè ní Nikodémù. Ìjọ nínú àwọn Júù, òun ni ó tọ̀ Jésù wá ní òru. Ó sì wí fún un pé, "Rábì, àwa mọ̀ pé olùkọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ṣe. Nítorí kò sí ẹni tó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀." Jésù sì dáhùn. Ó sì wí fún ọ pé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ. Bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run."
There was a man of the Pharisees named Nicodemus, and ruler of the Jews. The same came to Jesus by night and said unto him, "Rabbi, we know that thou art a teacher come from God, for no man can do these miracles that thou doest, except God be with him."
Ọkùnrin kan rèé, Nikodémù.
This is the man Nicodemus.
Ọmọ ìjọ ni, ẹlẹ́sìn ni, ṣùgbọ́n kì í ṣe ọmọ Ọlọ́run.
He's a worshipper, but he's not a child of God.
Ó ń sin Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti mọ Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ti fi hàn án àti bí ó ṣe yé e.
He served God according to his own understanding, according how they taught him.
Ṣùgbọ́n bó ṣe ń sin Ọlọ́run yìí, ó jìnnà sí Ọlọ́run nínú ẹ̀mí.
But as he served God, but he depart from God.
Ṣùgbọ́n nípa ti ẹ̀sìn, ó súnmọ́ ìjọ, ó dẹ̀ súnmọ́ ẹ̀sìn, ó súnmọ́ ẹ̀kọ́ ìjọ, ṣùgbọ́n kò mọ òtítọ́ Bíbélì.
But according to the doctrine, he know the doctrine very well, but he didn't know the true word of God.
Ọkùnrin ló bá Jésù pàdé.
He met Jesus.
Tó bá wo ẹsẹ̀ kínní.
Verse 1.
Ọkùnrin kan wà nínú àwọn Farisí. Àwọn wo ni Farisí?
Who are the Pharisees?
Àwọn tí wọ́n ní ìmọ̀ àmọ̀jù, òtítọ́ tó pọ̀ jù, ṣùgbọ́n n tó farajọ òtítọ́ tí ì ṣòtítọ́ ni wọ́n gbẹ́kẹ̀lé.
Those who that know much, but look like the truth, but it's not the truth.
Àwọn tí wọ́n like òfin Mósè, ṣùgbọ́n tí wọ́n láwọn ò ní gba Jésù.
But they loved the doctrine of Moses, but they rejected Jesus.
Wọ́n ní òfin ìjọ, but wọ́n láwọn ò ní gba Jésù nínú ìjọ.
They have the doctrine of the church, but they said they will not accept Christ in the church.
Àwọn là ń pè ní Farisí.
These are the Pharisees.
Tí à ń pè ní Nẹ́kódémù, orúkọ rẹ̀ ní Nẹ́kódémù.
His name is Nicodemus,
Ìjòyè kan nínú àwọn Júù ni.
Rulers of the Jews.
Ọkùnrin yìí súnmọ́ pẹpẹ.
He is a closer to the altar.
Ó súnmọ́ pẹpẹ.
He near the altar also,
Ṣùgbọ́n kò mọ agbára pẹpẹ.
but he didn't know the power of the altar.
Ó súnmọ́ pẹpẹ.
He moved closer to the altar, but he didn't know the meaning of the altar.
Ṣùgbọ́n kò mọ ohun tí pẹpẹ túmọ̀ sí. Ọkùnrin yìí, ó ń bá àwọn èèyàn Ọlọ́run wọlé, ó ń bá wọn jáde, wọ́n ti fi joyè láàrin wọn.
He was close to the man of God, but he didn't know anything.
Ṣùgbọ́n òtítọ́ ò yé nípa Jésù.
But he didn't know the truth understanding about Jesus.
Ó dẹ̀ mọ̀ pé láì ní Jésù, òun ò lè débi kankan láyé.
He know that without Jesus, he cannot go to anywhere in the world.
Láì fayé fún Jésù, òun ò lè débi ìmúṣẹ.
Without giving his life to Christ, it will not be fulfilled.
Láì ní Jésù, òun ò lè débi ògo òun.
Without Christ Jesus, it will not reach the glorious end.
Àwọn ọmọ ẹ̀yìn ìjọ la ní lónìí, a ò ní ọmọ ẹ̀yìn ti Kristi.
We have the followers of the church. We don't have the followers of Christ.
Torí wọn ò ní ìfaradà fún ohunkóhun.
But they cannot endure for anything.
Níjọ́ ebi bá ń pa wọ́n,
When they are hungry, they will not come to church.
wọn ò ní wá ṣọ́ọ̀ṣì. Níjọ́ tí ò bá sówó mọ́tò, wọn ò ní wá ṣọ́ọ̀ṣì.
If there is no money, if there is no transportation, they will not come.
Torí pé wọ́n ṣe ọmọ ẹ̀yìn Kristi, ọmọ ẹ̀yìn ìjọ ni wọ́n.
But they are not the followers of Christ, but they are the followers of the church.
Ìgbàkigbà tó bá rí ọmọ ẹ̀yìn Kristi,
Anytime you see the followers of Christ,
ìgbà tó lé àtìgbà tó dẹ̀, ó ṣetán láti tẹ̀lé Kristi.
in the time of tribulation, in the time of comfort, is ready to follow Christ.
Wo ẹsẹ̀ kejì.
Let's see the verse 2.
Ó ní ó tọ̀ Jésù wá ní òru. Kò mọ Jésù, ó fẹ́ mọ̀, ó tọ̀ wá lóru.
The same came to Jesus by night.
Kò mọ Jésù, ó dẹ̀ fẹ́ mọ̀, ó wá tọ̀ wá lóru.
He didn't know Christ, but he came to him in the night.
Bó ṣe dọ́dọ̀ Jésù,
As he came to Christ, see what
wo ohun tó wí. Ó sì wí pé, "Rábì, àwa mọ̀ pé olùkọ́ni ní ọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. A mọ̀ pé Ọlọ́run pè ọ́, olùkọ́ni ní ọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá."
"Rabbi, we know that thou art a teacher come from God, for no man can do these thing miracles that thou doest, except God be with him."
Nítorí pé kò sí ẹni tó lè ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, iṣẹ́ àrà, iṣẹ́ ìgbéga, iṣẹ́ ìtura, iṣẹ́ àánú tó ń ṣe yìí bí kò sí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀.
Nobody can perform these wonders unless God be with him.
Wo ẹsẹ̀ kẹta.
Let's see the verse 3.
Jésù sì dáhùn sí wípé, "Kí ló tó ń pọ́n mi lé tó báyìí? Kí ló tó ń yìn mí tó báyìí? Kí ló tí ò ń sọ nípa mi tó báyìí?"
Jesus answered and said unto him, "Very, very, verily, verily, I say unto thee, except a man."
Ohun tí mo fẹ́ sọ fún ọ rèé.
This is what I want to tell you.
Ò ń sọ nípa mi.
You are mentioning about me.
Ìdáhùn mi sí ọ ni pé, Jésù sì dáhùn sí wípé, "Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
My answer to you, Jesus said, "Truly, truly, I say unto thee,
Bí kò ṣe pé a tún ènìyàn bí,
except a man be born again,
òun kò lè rí Ìjọba Ọlọ́run.
He cannot see the kingdom of God.
Ìjọba Ọlọ́run, níbo ló wà?
Where is the kingdom of God?
Inú ọkàn ẹ níjọba yẹn wà.
The kingdom of God is in your heart.
Ipò tọkàn rẹ bá wà ní ó ṣòdiwọ̀n bóyá wà á dọ́run tàbí ò ní dọ́run kẹyìn ayé.
The position of your heart will determine how you will go far or not.
Ipò tí ọkàn ẹ bá wà ní ó ṣòdiwọ̀n bóyá wà á dé ìjọba Ọlọ́run tàbí ò ní lè dé ìjọba Ọlọ́run.
Your position of your heart will determine either you will inherit the kingdom of God or not.
Ìhà tí o bá kọ sí Ọlọ́run tàbí tí o kọ sí ẹ̀ṣẹ̀ ní ó ṣòdiwọ̀n bóyá wà á dọ́run tàbí ò ní dọ́run.
Your side to sin or your side to God will determine how either you will enter the kingdom of God or not.
Ìgbé ayé tó ń gbé ní kọ̀rọ̀ àti ní gbangba ni ó determine bóyá wà á dọ́run tàbí ò ní dọ́run.
The way you live your life secretly and openly will determine how you will go to heaven or not.
Ọkùnrin mọ̀ pé òun ò sí lójú ọ̀nà ọ̀run.
This man know that he is not in the right way, but he wants to inherit the kingdom of God.
Ó dẹ̀ fẹ́ dọ́run. Ṣùgbọ́n iṣẹ́ ìyanu ló tọ̀ wá.
But he followed the miraculous.
Orúkọ Jésù ló tọ̀ wá.
He came in the name of Jesus Christ.
Agbára Jésù ló tọ̀ wá.
He came for the power of Jesus Christ.
Ohun rere tí ó ń gbọ́ nípa Jésù ló tọ̀ wá.
He came because of good things he heard about Jesus.
Ìgbà tó déwájú Jésù,
When he came to Jesus,
ohun tó ń sọ ni pé Jésù sì dá lóhùn.
Jesus answered him.
Ó ń sọ nípa tí ó ti gbọ́ nípa Jésù níwájú Jésù.
He was mentioning everything he heard about Jesus in the presence of Christ.
Jésù wá dá lóhùn.
Jesus answered him.
Jésù dá sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ.
Jesus said, "Truly, truly, I say,
Bí kò sí pé a tún ènìyàn bí,
I say, except a man be born again,
òun kò lè rí ìjọba Ọlọ́run.
he cannot see the kingdom of God."
Kí ni ìtumọ̀ àtúnbí?
What is the meaning of renewal?
Ìgbé ayé tó ń gbé tẹ́lẹ̀ tí ò dáa.
The way you live your life, which is not good.
Ọ̀rọ̀ tó ń sọ tẹ́lẹ̀ tó ò sọ dáa.
Your old life, your old thinking, the way you talk.
Bóyá ò ń ságbèrè tàbí ò ń ṣèfẹ́kúfẹ̀ẹ́.
Either you are engage yourself in different things.
Bóyá o máa ń parọ́ gan.
Either you are a liar.
Ọjọ́ tó bá ronú pé o ò ṣe mọ́,
The day you repent and you forsake everything and you confess your sin,
tó ronú padà, tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ, ọjọ́ yẹn la tún ọ bí.
that day you are born again.
Ó ti padà di ẹlòmíràn.
You have become a new person.
Ìdààmú ló jẹ́ ládùúgbò tẹ́lẹ̀.
You are a troublemaker in your street.
Alágbèrè náà ń pè ọ́ ládùúgbò tẹ́lẹ̀.
People call you fornicator before.
Onírọ́, onígbèsè náà ń pè ọ́ ládùúgbò tẹ́lẹ̀.
They call you sort of name before.
Ayé rẹ wá yí padà.
But everything changed.
Nǹkan wá change pẹ̀lú ẹ.
Everything changed.
O ò lè parọ́ mọ́.
You cannot lie.
O ò lè dìtẹ̀ mọ́.
You cannot You cannot do evil.
O ò lè ṣebi mọ́. Ìyẹn ni pé o ti di àtúnbí.
That means you are now a born again.
Ìgbà ọ̀tun ti wọnú ayé rẹ.
Newness has come into your life.
Ìgbà rere ti wọnú ayé rẹ.
The new time has come into your life.
Ìgbà ìyípadà ti wọnú ayé rẹ.
The time of change has come into your life.
Bó ṣe wọnú ayé rẹ yẹn, ó bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan tó dára.
As he enter your life, you will begin to do better things.
Ó máa ronú tó dára.
You will think positively.
Ó máa hùwà tó dára.
You will behave well.
Ibikíbi tó bá ti bọ́, wọ́n máa bọ́ bí ìmọ́lẹ̀ ayé.
Anywhere they met you, they will meet you as a light of the world
Torí a ti tún ọ bí.
because you are now a new person.
Nẹ́kódémù nílò àtúnbí.
Nicodemus knew to be born again.
Iṣẹ́ ìyanu ló wá wá.
He came because of miraculous work,
Ṣùgbọ́n àtúnbí ló nílò.
but he need to be born again.
Wo ẹsẹ̀ kẹrin.
Let's see the verse 4.
Nẹ́kódémù sì dáhùn sí wípé, a ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó ti di àgbàlagbà tán? Ó wá lè wọnú ìyá rẹ̀ lọ nígbà kejì kí á tún bí bíi?
Nicodemus said unto him, "How can a man be born when he is old? Can he enter the second time into his mother's womb and be born?"
Tí ò bá yé ni a máa ń béèrè ni.
Whatever you don't understand, you ask.
Tó bá fẹ́ lọ ọ̀run,
If you want to go heaven,
tó fẹ́ dọ̀run níkẹyìn ayé ẹ̀,
if you want to reach the kingdom of God,
o ní láti béèrè béèrè lórí Bíbélì tí ó kà tí ò yé ọ.
you need to ask what you don't understand about scripture.
Ọ̀nà àti dọ́run, o ní láti béèrè.
How will I get to heaven?
Ọ̀nà tó fi lè ṣàṣeyọrí, o ní láti béèrè.
How will I be succeed?
Ọkùnrin ò gbéra rẹ̀ ga.
This man did not arrogant.
Ó rọra rẹ̀ sílẹ̀.
Ó rẹra rẹ̀ sílẹ̀.
The man relent himself.
Kò sọ pé ìjòyè nínú àwọn Júù.
He did not mention his position.
Kò sọ pé Farisí lòun.
He did not say his Pharisees.
Ìbéèrè tí béèrè ni pé ṣé ń wọnú ìyá mi lọ nígbà kejì ká tún mi bí ni?
He asked, "How can I am I going to enter my mother's womb second time?"
Kí náà ń pè ní ìyípadà?
What are they called change?
Kí náà ń pè ní jíjẹ́ ọmọ Ọlọ́run?
What is calling children of God?
Kí náà ń pè ní dídi àtúnbí?
What is calling renewal?
Jésù ní ìdáhùn fún ọ láàárọ̀ yìí.
Jesus answered for you today.
Fún ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ó wà ní ọkàn rẹ.
For every question in your heart,
Jésù dáhùn sí wípé, lóòótọ́ lóòótọ́ mo wí fún ọ.
Jesus said,
Bí kò sí pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run.
Jesus answered, "Verily, verily, I say unto thee, except a man be born of water and of the Spirit, he cannot enter into the kingdom of God."
Èyí tí a bí nípa ti ara, ti ara ni.
That which is born of the flesh is flesh.
Ìgbà tí màmá mi bí mi sáyé, á bí mi nípa taratara ni mí.
When my mother gave birth to him, I'm a flesh.
Wọ́n lóyún mi nínú ẹ̀ṣẹ̀, wọ́n bí mi nínú ẹ̀ṣẹ̀, tara ni mí.
My mother conceived me in flesh. I'm a flesh also.
Mo ń kẹ́kọ̀ọ́ lára ìyá mi nínú ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá, tara ni mí.
I learned from my mother in flesh, but I'm a flesh also.
Mo ń kẹ́kọ̀ọ́ lára bàbá mi bó ṣe máa ń bínú, tara ni mí.
I learned from my father how he wrought. I'm a flesh also.
Ìgbé ayé tó ń gbé ìlú wa, òun náà lèmi náà ń gbé ìgbà mo dé Ìbàdàn, ẹni ara ni mí.
The way the people live their life in my own state, that is why I live my own life. I'm a flesh also.
Ẹni tí a bí nípa ti ara, ti ara ni.
That which is born of flesh is a flesh.
Ẹni tí a dẹ̀ bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni.
And that which is born of the Spirit is spirit.
Àwọn wo la bí nípa ti ẹ̀mí?
Who are born by the Spirit?
Àwọn tí a fọwọ́ kan ọkàn wọn lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá.
Those who that are touched their heart by their sin they committed.
Àwọn tí Ọlọ́run fi agbára fi kan ọkàn wọn láti mọ òtítọ́ nípa ẹ̀ṣẹ̀.
Those who God touched by their heart, how to know sin.
Àwọn tí wọ́n ti ronú pìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn.
Those who that repent from their sin
Tí wọ́n pinnu pé àwọn ò ní dẹ́ṣẹ̀ mọ́.
and they determine they will not go back to their sin.
Àwọn lẹ́ni tẹ̀mí.
That is the spirit.
Àwọn tó ń gbàdúrà nínú òdodo.
Those who that pray in righteousness.
Àwọn tó ń sọ̀rọ̀ nínú òdodo.
Those who that communicate in righteousness.
Àwọn tó ń gbégbé ayé òdodo ní kọ̀rọ̀ àti gbangba.
Those who that live their life of holiness.
Àwọn ni ẹni tẹ̀mí.
These are the spirit.
Wà wá yẹ ayé ara ẹ wò báyìí.
Check your life.
Ǹjẹ́ ẹni tẹ̀mí ni mí?
Am I a spirit being?
Ǹjẹ́ mo wà nínú ẹ̀mí?
Am I in spirit?
Ǹjẹ́ lóòótọ́ ẹni tẹ̀mí ni mí?
Truly, am I in spirit?
Wo ẹsẹ̀ keje.
Let's see the verse 7.
Kí ẹnu kí ó má ṣe yà yín, nítorí mo wí fún ọ pé a kò lè ṣaláì tún ènìyàn bí.
Marvel not that I say unto thee, ye must be born again.
Má jẹ́ kẹ́nu ọ yà ọ́.
Do not be marvel.
A gbọ́dọ̀ tún ọ bí.
You must be born again.
A gbọ́dọ̀ tún ọ bí.
You must be born again.
Orí kẹrin, Jòhánù orí kẹrin ẹsẹ̀ keje.
John chapter 4, verse 7.
Jẹ́ ká kà láti ẹsẹ̀ kẹfà.
Verse 6.
Jòhánù orí kẹrin ẹsẹ̀ kẹfà. Kànga Jákọ́bù sì wà níbẹ̀. Nítorí bí ó ti rẹ Jésù tán nítorí ìrìn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ó jókòó létí kànga, ó sì jẹ́ ìwọ̀n wákàtí kẹfà ọjọ́.
Now Jacob's well was there. Jesus, therefore, being wearied with his journey, sat thus on the well, and it was about the sixth hour.
Obìnrin kan ará Samaria sì wá láti pọn omi. Jésù sì wí fún un pé, fún mi mu.
There cometh a woman of Samaria to draw water. Jesus said unto her, "Give me to drink."
Obìnrin nílò kátúnbí.
This woman need to be born again.
Obìnrin nílò ìfọwọ́kan Ọlọ́run.
This woman need divine touch.
Ojoojúmọ́ ló wá ń pọnmi níbí yìí.
She came to fetch water.
Kànga yẹn dẹ̀ jìn.
The well is deep also.
Ó ti ń ṣàṣedànù láti ọjọ́ yìí.
You have been wasting away.
Ò ń sáré ká kò yọ.
You have been running since all this while.
Ṣé wo ṣe bíi ṣé bí ayé rẹ ṣe bíi tóbìnrin yìí?
Is there your life look like this woman?
Ó ń sáré kiri.
You are running,
Ó ń gbìyànjú.
He was trying his own efforts,
Ṣùgbọ́n wàhálà pọ̀ ju ohun tí ń rí lọ.
but his problem is greater than his reward.
Jésù wá bá sọ̀rọ̀ pé fún mi lómi mu.
Jesus taught her, "Give me what to drink."
Wo ẹsẹ̀ kẹsàn-án.
Let's see the verse 9.
Nígbà náà ni obìnrin ará Samaria náà sì wí fún un pé, èéti rí tí ìwọ tí í ṣe ará Júù fi ń béèrè ohun mímu lọ́wọ́ mi, èmi ẹni tí í ṣe obìnrin ará Samaria? Nítorí àwọn Júù kì í bá àwọn ará Samaria dá nǹkan pọ̀.
Then sent the woman of Samaria unto him, "How is it that thou, being a Jew, ask drink of me, which am a woman of Samaria? For the Jews have no dealing with the Samaritans."
Wàá rí pé ìyapa wà fún ọmọbìnrin yìí.
You will see that there is separation for this woman.
Ẹ má sùn mọ́ Cele o.
Do not move closer to Celestians.
Ìyapa ni.
That is the separation.
Ẹ má sùn mọ́ CAC o.
Do not move close CAC.
Ìyapa ni.
This is a separation.
But Kristi kan ni gbogbo àjọ ń pè.
But every one of us serve the same Christ.
Ṣùgbọ́n àwọn ìjọ kan wọ́n máa ń ní jùsù àwọn ìjọ kan.
But some churches, they name particular church,
Torí wọ́n believe pé àwọn làwọn mọ́ jù.
but they believe they are the holier than thou.
Irọ́ náà dẹ̀ ń pa.
It is a lie.
Ohun tí ara obìnrin ará Samaria ń sọ rèé.
This is what Samaritans said.
Pé ará Samaria ni mí.
I'm a Samaritan.
Àì bá àwọn Júù ní nǹkan kan papọ̀.
We have no business with Jews
Because ó ti ya rẹ̀, ó ti pín rẹ̀, ó ti yapa.
because there is a separation between them.
Ó ti fi ara rẹ̀ sójú ọ̀nà tí ìsojú ọ̀nà tó tọ́.
Because she put herself in a wrong way.
Wo ẹsẹ̀ kẹwàá.
Let's see the verse 10.
Jésù dáhùn, ó sì wí fún un pé ìbá ṣe pé wọ́n mọ ẹ̀bùn Ọlọ́run àti ẹni tí ó wí fún ọ pé fún mi mu, ìwọ ìbá ti béèrè lọ́wọ́ rẹ̀, òun ìbá sì ti fún ọ ní omi ìyè, bá fi omi ìyè fún ọ.
Jesus answered and said unto her, "If thou knowest the gift of God, and who is that said to thee, 'Give me to drink,' thou wouldest have asked of him, and he would have gave him the living water."
Ẹni tí kò mọ Jésù,
The person that didn't know Jesus,
kò mọ̀ náà ni kò sí nǹkan tá a fẹ́ fi wé.
he didn't know it.
Obìnrin yìí ò mọ Jésù.
This woman didn't know Jesus.
Jésù ò ní tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Jesus have nothing to receive from her, but she is the one have something to receive from Jesus.
Òun ló ní tó fẹ́ gbà lọ Jésù. Ṣùgbọ́n Jésù kọ́kọ́ bá a sọ̀rọ̀.
Jesus talking to her, "Give me what person."
Fún mi lómi mu. Ó fẹ́ mọ ìjólóòtọ́ rẹ̀.
She want to know her just.
Ó fẹ́ mọ ìjólóòtọ́ rẹ̀, sincerity ẹ̀.
She want to know either she's a righteous.
Ó fẹ́ mọ̀ ọ́n ló sì sọ pé fún mi lómi mu.
She want to know her. That is why he said, "Give me the water."
Jésù mọ̀ pé wàhálà púpọ̀ máa wà kó tó rómi fa.
Jesus know that she will encounter many things before she can draw water.
Ṣùgbọ́n Jésù ń bá sọ̀rọ̀.
But Jesus talked to her.
Ọ̀tọ̀ ni tí ń sọ.
She said something else.
Ní tí ń sọ ni pé àwa Júù a kì í bára Samaria ṣe papọ̀.
She said Jews and Samaritans, they have nothing to do together.
Ọ̀rọ̀ pinya ló ń sọ.
She's talking about separation.
Ọ̀rọ̀ ìwọlé eléni èmi ni Júù ní sọ.
She's talking Helen and Jew.
Wo ẹsẹ̀ kọkànlá.
Verse 11.
Obìnrin náà sì fún un pé, ọ̀gbẹ́ni, ìwọ kò ní nǹkan tí ìwọ fi fa omi, bẹ́ẹ̀ ni kànga náà jìn, níbo ni ìwọ gbé ti rí omi ìyè náà?
The woman said unto him, "Sir, thou hast nothing to draw with, and the well is deep. From where hast thou the living water?"
Tí ò yé ló ń bi Jésù.
She asked Jesus what she don't understand.
Àwọn kan máa ń béèrè béèrè.
Some people ask question.
Wọ́n ì béèrè tó yé wọn, tó yé wọn, tí ò yé wọn, wọ́n ì béèrè tó yé wọn náà máa ń béèrè.
They don't ask what they understand.
Irú àwọn èèyàn ò lè kẹ́kọ̀ọ́.
Such people cannot learn.
Àwọn tó máa ń ní béèrè ní àwọn tó yẹ pé tí ò yé wọn fẹ́ mọ much nípa òtítọ́ nípa ìwé mímọ́.
Those people that don't know the truth, they want to know truth about scripture.
Wo nǹkan mi tó tún bá Jésù sọ ní ẹsẹ̀ kejìlá.
Verse 12.
Ìwọ pọ̀ ju Jacob bàbá wa lọ bí? Ṣé Jésù ọ̀pọ̀ ju Jacob lọ? Kì í ṣẹgbẹ́ Jacob.
Is that not Jesus greater than Jacob?
Ẹni tí ó fún wa ní kànga náà, tí òun tìkára rẹ̀ sì mú nínú rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti àwọn ẹran rẹ̀.
Art thou greater than our father Jacob, which gave us the well and drank thereof himself and his children and his cattle?
Omi àmukù Ará Samaria mu.
The remaining water.
Àjẹkù làwọn kan ń jẹ lónìí.
Some people eating leftover.
Ó wá dàbí ẹni pé kò sọ Ọlọ́run mọ́.
It look like there is no God.
Ó wá dàbí ẹni pé wọn ò dá Ọlọ́run mọ̀ mọ́.
It look like they don't know God.
Ó wá dàbí ẹni pé Ọlọ́run ò ṣiṣẹ́ láyé wọn mọ́.
It look like God is not performing their life.
Wọ́n ń mu omi àmukù, wọ́n ń jẹ oúnjẹ àjẹkù.
They eating leftover. They drink.
Ṣùgbọ́n Olúwa ní tó fẹ́ fi ẹ́ ṣe.
But God know what He want to do in your life.
Olúwa fẹ́ fọwọ́ kan ayé rẹ.
God want to touch your life.
Ọlọ́run fẹ́ bẹ ayé rẹ wò.
God want to visit your life.
Ẹsẹ̀ 13.
Verse 13.
Jésù dáhùn, ó sì wí fún ọ pé ẹnikẹ́ni tí ó bá mu nínú omi yìí, òrùngbẹ ó tún gbẹ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá mu nínú omi tí èmi ó fi fún un, òrùngbẹ kì yóò gbẹ mọ́ láé. Ṣùgbọ́n omi tí èmi ó fi fún un yóò di kànga nínú rẹ̀ tí yóò máa sun ìyè àìnípẹ̀kun jáde.
Jesus answered and said unto her, Whosoever drinketh of this water shall thirst again. But whosoever drinketh of the water that I shall give him shall never thirst. But the water that I shall give him shall be in him a well of water, spring up into everlasting life.
Wàá mọ̀ pé obìnrin ń ṣe wàhálà púpọ̀.
You will know this woman do many challenges.
Ṣùgbọ́n Jésù ti sọ fún un bó ṣe lè rọ́nà jáde kúrò nínú wàhálà tó ń ṣe.
But Jesus told him how he can escape his challenges.
Bó ṣe lè bọ́ kúrò nínú ogun ojú kan tó wà.
How she can escape from stagnancy.
Bó ṣe lè bọ́ kúrò nínú wàhálà tó kóra ẹ̀ sí.
How she can escape from trouble.
Torí pé obìnrin kúndùn àgbèrè púpọ̀.
Because this woman is full of fornication.
Ọkọ kan kún kọ́ńbọ̀dù ni.
Many husbands.
Womanizer ni.
She's into such many things.
Ó like ẹ̀ṣẹ̀ dídá gan.
She loved to commit sin.
Torí ẹ̀ ní ṣe ń sáré ká kó tó rómi pọn.
That is why she run helter scatter before she can draw water.
Ṣùgbọ́n tí Jésù bá fẹ́ sọ̀rọ̀,
When Jesus is talking to you,
ipòkípò tó rí o wà,
whatever position you are, He want to redeem your life.
ó fẹ́ tún ayé ẹ̀ ṣe ni. Ó fẹ́ yí ayé ẹ̀ padà ni.
He want to transform your life.
Tó o bá ṣe tán fún un.
If you are ready for Him.
Wẹsẹ̀ 15.
Verse 15.
Obìnrin náà sì wí fún un pé, ọ̀gbẹ́ni, fún mi ní omi yìí kí òrùngbẹ kí ó má sì gbẹ mí, kí èmi kí ó má sì ṣe fa omi níyìí.
The woman said unto him, Sir, give me the water that I thirst not, neither come hither to draw.
Fún mi lómi, mi ò fẹ́ kó òrùngbẹ gbẹ mí mọ́.
Give me this water.
Jésù fomi ìyè lọ̀.
Jesus gave him the water of life,
Omi ìrònúpìwàdà.
the water of repentance, the water of comfort, water of joy, water of light.
Omi ìtura. Omi ayọ̀. Omi ìmọ́lẹ̀. Bí Jésù fi lọ̀ ọ́.
As Jesus said unto her, she's ready to take this water.
Obìnrin ṣetán láti gbà. Ará Samaria ṣetán láti gbà.
The woman from Samaria, I don't know the state you came from.
Mi ò mọ ìlú bí o ti wá. Ǹjẹ́ ìwọ náà ṣetán láti gba omi ìyè lónìí?
Are you ready to collect the water of life?
Bó ṣe fẹ́ gbomi náà.
As you want to take the water, as she want to take the water, as she requests for the water, as he rejoiced to collect it, Jesus said unto her,
Bó ṣe fẹ́ gbomi náà. Bó ṣe request fomi náà. Bó ṣe láyọ̀ láti gbomi náà. Jésù sì wí fún un pé, lọ pe ọkọ rẹ wá.
Go and call thy husband.
Lọ pe ọkọ rẹ kí ẹ sì wá sí yìí.
Go and call your husband and come here.
Ó fẹ́ fa nǹkan jáde nínú ayé ẹ̀.
Jesus want to bring something out of your life.
Ẹ̀ṣẹ̀ kan wà tó fi pamọ́.
There is a hidden sin in your life.
O ò lè fẹ̀ṣẹ̀ yẹn pamọ́ kó o mú omi ìyè.
You cannot hidden the sin and take the water of life.
Ìgbé ayé kan wà tó ń gbé tí ò dáa
The way you live your life, which is not good, in secret, but it's good openly.
ní kọ̀rọ̀, ṣùgbọ́n ó dáa ní gbangba. Ọkàn rẹ ò dáa nínú lọ́hùn.
But that man is not good inside.
Ṣùgbọ́n táwọn èèyàn bá rí ọ bí èèyàn gidi náà ń wò ẹ́.
But if everybody see you, they will think you are a better person.
Ó dẹ̀ fẹ́ mómi ìyè náà.
You want to drink water of life.
O ò lè rómi ìyè náà mu.
You cannot take the water of life.
Ìbéèrè ni pé lọ pe ọkọ rẹ wá.
Go and call your husband.
Jésù mọ̀ pé ò lọ́kọ.
Jesus know that she has no husband.
Ṣùgbọ́n Jésù fẹ́ fi ẹ̀ṣẹ̀ rẹ̀ hàn kó tó gbomi ìyè náà.
But Jesus wants to show her her sin before she gave the water.
Ó dùn wá lénìí.
Today, many call themselves, they call themselves, their sin remain their life.
Àwọn èèyàn ń pera wọn léèyàn Ọlọ́run. Wọ́n ń pera wọn pásọ̀. Ẹ̀ṣẹ̀ ò tán láyé wọn. Ìgbé ayé wọn kò ṣeé tọ̀.
Their life did not glorify God.
Kò ṣeé ṣàpẹẹrẹ.
Their life did not glorify God.
Lọ pe ọkọ rẹ wá.
Go and call thy husband.
Obìnrin náà sì dáhùn, 17. Ó sì wí fún un pé, èmi kò ní ọkọ.
The woman
Jésù wí fún un pé, ìwọ wí ire pé ìwọ kò ní ọkọ.
The woman answered and said, I have no husband. Jesus said unto her, Thou hast well said I have no husband."
Ìwọ mọ iye irọ́ tó fi ń gbé rọ́pọ̀n?
Do you know how many lies?
Because tó bá parọ́ kan, o nílò láti fi irọ́ bíi 10 cover irọ́ kan tó pa yẹn.
Because if you You need to cover one lie with 10 lies.
Jésù rí àìsòtọ́nú ayé rẹ̀.
Jesus see unrighteousness in her life.
Ó rí irọ́ nú ayé rẹ̀.
Jesus see lies in her life.
Ó wá lọ síbẹ̀ pé ó fẹ́ gbomi ìyè, ó lè gbomi ìyè pẹ̀lẹ́sẹ̀ tó ń dá yìí, lọ pe ọkọ rẹ̀ wá.
Jesus see sin in her life and go and call thy husband.
Ó lóun ò lọ́kọ.
She said, "I have no husband."
Jésù ní olóòótọ́ ni ọmọbìnrin yìí.
Jesus said, "You said well."
Verse 18.
Verse 18.
Nítorí tí ìwọ ti ní ọkọ márùn rí, ẹni tí ìwọ ní nísinsìnyí kì í sì ṣe ọkọ rẹ o. Ìwọ sọ òtítọ́ ní èyí pé ìwọ kò ní ọkọ.
For thou hast had five husbands, and he and whom thou now hast is not thy husband. Is that said thou truly?
Ẹ wo ẹsẹ̀ 19. Obìnrin náà sì wí fún un pé, ọ̀gbẹ́ni, mo wòye pé wòlíì ni ìwọ ṣe.
The woman said unto him, "Sir, I perceive that thou art a prophet."
A fi ìdánilójú kan ẹ̀ṣẹ̀ rẹ̀.
She was confronted, she was established by her sin.
Ǹjẹ́ a ti fi ẹ̀ṣẹ̀ rẹ dá wọ lójú bí?
Are you openly mention your sin to you?
Ǹjẹ́ o ti ní ìdánilójú lórí ẹ̀ṣẹ̀ tó ń dá, o dẹ̀ ṣetán láti bọ́?
Are you sure about your sin? Are you ready to repent from your sin?
Obìnrin fi ayọ̀ gba ọ̀rọ̀ Jésù.
This woman received the word of Christ joyfully.
Lónìí tẹ́ bá ń wàásù,
Today,
wàá mọ̀ rò pé ẹnìkan ti lọ sòfò mi ni.
you will think that someone have mentioned,
Wàá mọ̀ rò pé èmi náà ń bá wí lénìí o.
you will think I'm the one they mentioned.
Kí mo tún ṣe lénìí o?
What have I done today?
Wọ́n tún ní mo ti ń dẹ́ṣẹ̀ o.
They say I'm committing sin.
Obìnrin yóò ṣe bẹ́ẹ̀.
This woman did not do so.
Ó fi ayọ̀ gbà á.
She received everything joyfully.
Ó wá nímòye pé ọ̀gbẹ́ni yìí wòlíì ló máa jẹ́.
She thought this woman, she perceived that this woman must be a prophet.
Kí ló dé? Ó sọ ohun gbogbo tó ṣe rí fún un.
Because Jesus mentioned everything she has done to her.
Bọ́sọ̀ mọ̀ pé obìnrin náà lẹ́sìn tó sìn tẹ́lẹ̀, but ẹ̀sìn tí ò dé mọ́ òtítọ́ ni.
But this woman was a religious, but this religious did not make her to be liberated.
Ǹjẹ́ ẹ̀sìn rẹ tó ti mú ọ dé mọ́ òtítọ́?
Can your religion take you to the position of truth?
Ṣó o ṣetán láti di ọmọ Ọlọ́run lẹ́nu?
Are you ready to be a child of God?
Tó o bá ti jẹ́ ọmọ Ọlọ́run, ìpèníjà
If you are children of God, there is a challenges.
Ìpèníjà tó ní sí ò ti sọ ọ́ dọmọ èṣù?
Your challenges, has it not turned you to a children of devil?
Ǹjẹ́ ò ń ṣe bí ọmọ Ọlọ́run bí?
Do you behave like a children of God?
Ṣó o ṣetán láti ronúpìwàdà láàárọ̀ yìí?
Are you ready to repent this morning?
Obìnrin ronúpìwàdà.
This woman repent.
Ó wá bẹ̀rẹ̀ sí í kéde káàkiri gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run.
She began to proclaim,
Ẹ wá wo ẹni tó sọ tí mo ṣe rí fún mi.
Come and see.
Èyí á lè jẹ́ Mẹ̀sáyà náà bí?
"Come and see the person that mentioned everything that I did pass. Can this person be a Messiah?"
Wo ẹsẹ̀ 25.
Verse 25.
Obìnrin náà sì wí pé, mo mọ̀ pé Mẹ̀sáyà ń bọ̀ wá, tí à ń pè ní Kristi, kò mọ̀ pé òní bó ń sọ̀rọ̀. Nígbà tí ó bá dé, yóò sọ ohun gbogbo tí mo ṣe rí fún mi.
The woman said unto him, "I know that Messiah cometh, which is called Christ. When he is come, he will tell us all things."
Jésù sì wí pé, èmi ni ẹni tí ń bọ́ sọ̀rọ̀, èmi nìyí tí mò ń bọ́ sọ̀rọ̀.
Jesus said unto her, "I that speaketh unto thee, I am he."
Wo ẹsẹ̀ 28, 28.
Verse 28.
Nígbà náà ni obìnrin náà sì fi ládùúgbò rẹ̀ sílẹ̀, ó sì mú ọ̀nà rẹ̀ pọ̀n lọ sí ìlú, ó sì wí fún àwọn èèyàn pé, ẹ wá wo ọkùnrin kan. Ojúṣe Kristẹni nu. Ìgbàkigbà tíjọba ti dàgbà sókè tàbí tíjọba ń lọlẹ̀ tí ń lọ òkè, àwọn tó ń wà ń bí ò tí ì di ọmọ Ọlọ́run tòótọ́, torí pé wọn ò ní ojúṣe láti kárí ìrere síta.
The woman then left her water pot and went her away into the city and said to the men, "Come and see a man which told me all things that I ever did. Is not this Christ?"
Ẹ wá wo nǹkan tí mo ṣe rí fún mi, ẹ wá wo ẹni tó sọ, ọkùnrin kan tó sọ tí mo ṣe rí fún mi. Èyí á lè jẹ́, ó wá ní ẹni tí ó sọ ohun tí mo ṣe rí fún mi, èyí á lè jẹ́ Kristi bí?
Come and see a man which told me all things that I ever did. Is it not this?
Tó o bá jẹ́ ọmọ Ọlọ́run, ojúṣe rẹ rèé.
If you are children of God, This is your responsibility.
Wà wá yára ẹ̀ kó sọmọ Ọlọ́run ní mi sá.
You will check yourself. Am I a child of God?
Àbọ̀ fẹ́ gba Jésù bíi Nikodemu.
I want to know Christ. You want to know Christ.
Ó fẹ́ gba Jésù bí obìnrin ará Samaria.
You want to know Christ.
Kí ni ojúṣe àwọn onígbàgbọ́?
What is the responsibility of a Christian?
Ó gbọ́dọ̀ kéde tí ó wà lè jẹ́ Kristi bí.
You must proclaim the good news.
Kò tí ì yé.
She's not understand yet.
But later wá yé pé Kristi ni.
But after everything, she understands.
Jésù sọ pé mi ni. Wẹsẹ̀ 39, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Samaria láti ìlú náà sì wá sí gbàgbọ́.
Jesus said, "I am."
Àwọn tí gbogbo àwọn Samaria tí wọ́n láti ìlú náà sì gbàgbọ́.
And many of the Samaritans of the city believed on him for the saying of the woman.
Nítorí ọ̀rọ̀ obìnrin náà, ó jẹ́rìí pé ó so ohun gbogbo tí mo ti ṣe rí fún mi.
So when the Samaritans were come unto him, they besought him that he would tarry till them, and he abode there 2 days.
Wẹsẹ̀ 40, nítorí náà nígbà tí àwọn ará Samaria sì wá sọ́dọ̀ rẹ̀, sọ́dọ̀ ta ni? Sọ́dọ̀ Jésù. Wọ́n sì ń bẹ̀ pé kí ó bá wọn jókòó, ó sì bá wọn gbé ní ijọ́ mélòó? Ijọ́ 2.
So when the Samaritans were come unto him, they besought him that he would tarry with them, and he abode there 2 days.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ ni ó gbàgbọ́ nítorí ọ̀rọ̀ rẹ̀.
And many more believed because of his own word.
Ojúṣe nù. Tó bá ń pera ẹ lónígbàgbọ́,
If you call yourself a Christian,
ṣó mọkàn jèrè?
Do you know how to win soul?
Ṣó lójúṣe kan tó ń ṣe fọlọ́run?
Do you have responsibility for God?
Wọ́n sì wí fún obìnrin náà pé kì í ṣe nítorí ọ̀rọ̀ rẹ mọ́ o ní àwa sì gbàgbọ́ o, nítorí àwa tìkára wa ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, àwa sì mọ̀ pé nítòótọ́ èyí ni Kristi náà, olùgbàlà aráyé.
And said unto the woman, "Now we believe, not because of thy saying, for we have heard him ourselves, and know that this is indeed the Christ, the Savior of the world."
Èní la máa ń rí ẹni tí ó mẹ́nìkan wá sí church, bóyá ẹni yẹn ṣe ohun tí ọ̀dà wọn bá wí, tẹ́ni yẹn bá ti ń lọ, ìwọ náà tẹ̀lé. Bọ̀tí wo táwọn ará Samaria wí, wọ́n nítorí ọ̀rẹ́ la ṣe gbàgbọ́, bọ̀ kì í tún ṣe torí ọ̀rọ̀ rẹ mọ́ o, àwa ti gbọ́rọ̀ lẹ́nu rẹ̀, a dẹ̀ ti mọ̀ pé Kristi ni, kì í wá ṣe Kristi nìkan, olùgbàlà aráyé ni.
We heard your word is a savior of the world.
Ṣó ti rí báyìí?
Can you see?
Ó yẹ kó kóra ẹ níjà láàárọ̀ yìí.
You have to challenge yourself.
Ṣó nígbàgbọ́ ni ó tòótọ́?
Are you truly a child of God?
Onígbàgbọ́ tí ò léso.
You are a children of God, has no fruit.
Onígbàgbọ́ tí ò lọ́mọ ẹ̀yìn kankan.
You have no followers.
Onígbàgbọ́ tí ò lẹ́nìkan tó jèrè wá ṣọ́ọ̀ṣì rí.
You did not win any soul to the church.
Débi pé yóò jèrè ẹnu Kristi.
How you can win soul in Christ?
Onígbàgbọ́ tí ò lè kéde tó gbàgbọ́.
You cannot proclaim what you believe.
Onígbàgbọ́ tí ò lè sọ ohun tó gbàgbọ́ fáwọn míì.
You cannot tell people what you believe.
Irú ìgbàgbọ́ wo ń gbàgbọ́ rẹ?
Which kind of belief are you?
Dìde tó kọjá gbàdúrà.
Let's rise on our feet.
Bọ́lọ̀ ń sọ láàrin pé Olúwa jọ̀ọ́, yí ayé mi padà.
Talk to God. Transform my life.
Mo ń fẹ́ ìyípadà tó tọ́.
I want a true transformation.
Ẹ tún ayé mi ṣe, yí ayé mi padà. Olúwa, ẹ gbọ́ ọkàn mi. Ọjọ́ máa gbàdúrà.
Lord, take my heart.
Olúwa, ẹ yí ọkàn mi padà. Ẹ lé gbogbo ẹ̀ṣẹ̀ àtàìsòtọ́ kúrò ní ọkàn mi. Ẹ mú àìṣòdodo kúrò ní ọkàn mi. Ẹ fọwọ́ kan ọkàn mi. Àdúrà. Bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, yí ọkàn mi padà. O ti rí àpẹẹrẹ jíjẹ́ ọmọ Ọlọ́run lára obìnrin ará Samaria. Sọmọ Ọlọ́run ní ọ̀n tòótọ́. Tó o bá sọmọ Ọlọ́run, ṣe ronú padà láàárọ̀ yìí pé Olúwa, gbà mí, gbà mí, gbà mí, gbà mí kúrò nú ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tá a fojú rí àti tinú. Olúwa, gbà mí. Bá Ọlọ́run sọ̀rọ̀. Képe Ọlọ́run. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, ìwọ nìkan ló lè yanjú ẹ̀. Gbogbo ohun tó kó ìlọ́wọ́wọ́ bá àwọn èèyàn yìí àti agbára ẹ̀ṣẹ̀ tí ń jẹ gàba lórí ẹnikẹ́ni bí lónìí, ẹ lè jáde lórúkọ Jésù. A fẹ́ jẹ́ olùkéde fún iṣẹ́ yín, a fẹ́ gbé iṣẹ́ yín lárugẹ. Bàbá, ẹ rèsì àwọn èèyàn tí wọ́n lè ṣe níyì, kẹ́ ẹ yí ọkàn wọn padà pátápátá. Ìfẹ́ yẹn fi sí wọn lọ́kàn. Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Omi ìyè tòótọ́ kànga ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ronú pìwàdà kò wọnà yín lọ. Bàbá ó dáríjìn, ọmọ ó dáríjìn, ẹ̀mí mọ́ dáríjìn lórúkọ Jésù Olúwa wa.